Al-mursalin. Adáwọ̀pẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Àtọ̀rọ̀ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àlékún òkè látọ̀dọ̀ Ọlọ́run, àlékún ògẹ́ látọ̀dọ̀ rẹ̀. Kó máa bá Ànábì wa Muhammad, kó máa bá ará ilé Ànábì wa Muhammad, kó máa bá wọn sàábí Ànábì wa Muhammad, kó wá kárí kó fi dọ́dọ̀ gbogbo àwọn tí wọ́n gbaṣẹ́ lọ́dọ̀ Ànábì wa Muhammad, tó fi dórí bàbá wa al-Allamatu Sudani, Maulana Sheikh Adam Abdullah Al-Aluri. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó máa bá wọn, àtàwọn arúgbó méjèèjì tí wọ́n ṣe mímọ̀ kalẹ̀, àtàwọn tí wọ́n bí àwọn tí wọ́n bí Maulana Sheikh Adam, àti gbogbo àwọn ọmọ kéwúre tí wọ́n ti lọ, kọ́lọ́n kó bá kẹ́ ogun lápapọ̀. Bàbá Maulana Mudirul Markaz, ìṣọ́ Ọlọ́run ọba kọ́lọ́n kó má ká kúrò lórí ìgbà kankan. Tí gbogbo ayé tí wọ́n bá ti rí báyìí, gbólóhùn àláfíà náà ni wọ́n kọ́kọ́ máa ń retí. Gbogbo ayé ń retí sálámà ìsà. Akramakumullah.
Salamullahi alaykum wa rahmatuhu wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh. Bàbá Láyégé ní àwọn yànda fún ọmọ àwọn almustaqimu billah kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh. Bàbá Láyégé ní àwọn yànda fún ọmọ àwọn almuhaddith kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh. Kí Ọlọ́run kí ó jẹ́ àrí bàbá Láyégé pẹ́, albarka ọlá Nabi wa Muhammad. Ibi ẹ̀kọ́ tí ẹ̀ ń kọ́ wa náà ni a wà, Madil Markaz hadiruhu wa mustaqbaluhu. Ẹ ti kọ́ wa ní ẹ̀kọ́ tó pọ̀ rẹpẹtẹ, àmọ́ lára ẹ̀kọ́ tẹ́ ń kọ́ wa, ẹ̀kọ́ tó ń jáde náà ni ibi agbọ́nrin tí ẹ sọ̀rọ̀ fún wa, tẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́ dé. Ẹ ní àwa dúdú, ojú dúdú àti pé ọpọlọ dúdú náà ni àwọn funfun máa fi wò wá. Gbogbo nǹkan yìí Ọlọ́run sì ṣàánú àwa dúdú gan. Ẹ ṣàlàyé ẹ̀ fún wa. Ẹ wá ní wọ́n ti wọ̀ wá lára, wọ́n ti kó àwọn nǹkan ọ̀pọ̀lọpọ̀ lára wa, wọ́n gba èdè wa, wọ́n gba ọ̀làjú wa, wọ́n gba yáyì lára wa, kódà wọ́n tún gba ẹ̀sìn àti gbogbo àwọn nǹkan àlùmọ́nì wa. Báwo la ṣe lè rí gbà padà? A ní ìdí ẹ̀ púpọ̀ lásìkò tá a wà ísà, kọ́lọ́n kó jẹ́ àríyìn pẹ́sà. Akramakumullah.
Bismillahir Rahmanir Rahim. Wa sallallahu ala man la nabiyya ba'dahu. Ìbéèrè tó béèrè
Akramakumullah.
ó kẹnu.
Akramakumullah.
Ọ̀nà tó fi gbà kẹnu ni pé funfun ò fẹ́ rí wa sí nǹkan kan bí tó tayọ wípé òun superior jù wá lọ.
Allahu Akbar.
Òun superior láwọ̀, òun dẹ̀ superior làákàyè.
Akramakumullah.
Inú nǹkan tá fi wá mọ̀, gbogbo dúdú tí wọ́n bá ń wá nǹkan táràfù, dúdú náà máa fi ṣàpèjúwe ẹ̀.
La ilaha illallah.
Ijó. Dúdú ni wọ́n mọ̀ tó mọ ijó jójú.
La ilaha illallah.
Dúdú ni wọ́n mọ̀ pé ó mọ orin kọ jù. Bẹ́ẹ̀ ni entertainment. Òun ni. So kọ́ máa pàtẹ́wọ́ fún dúdú tó bá ń kọrin, tó ń jó, tó ń ṣe kíní. Àwọn dúdú yòókù máa rò pé ó lọ wájú. Àwọn gba, wọn gbá sí nǹkan kan o, eré ni.
Allahu Akbar. Àwọn fi ń dárayá tí
Wọ́n fi ń dárayá ni.
Ṣe fàájì ara tí wọ́n ní.
Bẹ́ẹ̀ ni.
Allahu Akbar. Wọ́n fi wọ́n káàṣì fọ́ọ̀nù.
Bẹ́ẹ̀ ni. Ìyẹn jẹ́ àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, mo sọ ní ìjókòó tá ti ṣe kọjá.
Akramakumullah.
Tó máa rántí dá padà. Ọlọ́run ló kẹ́ dúdú lọ́nà tó pọ̀. Ó kẹ́ dúdú gan. Kíkẹ́ dúdú tó kẹ́ yìí, Wọ́n bá ń wá nǹkan ọrọ̀ tí wọ́n lè fi lọ wájú, tí wọ́n ó rí mú láti inú ilẹ̀, ilẹ̀ dúdú ni wọ́n wá sí.
Akramakumullah.
Ibẹ̀ lọ́lọ́run tọ́jú ẹ̀ sí.
Allahu akbar.
Ọlọ́run wípé bismillahir Rahmanir rahim. Afaman yamshi mukibban ala wajhihi ahada amman yamshi ala siratin sawiyan ala siratin mustaqim.
Sawiya
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفمن يمشي مكبا على وجهه أهدى أمن يمشي سويا على صراط مستقيم.
Èèyàn ò lè máa kò lè dojú bolẹ̀ kó máa fi rìn. Àyò kò ní rí bí lọ. Ọlọ́run wa sọ pé ẹṣẹ́ tó ń dojú bolẹ̀ yẹn,
أفمن يمشي مكبا على وجهه أهدى
tó dojú bolẹ̀, ṣóhun ló mọ̀nà jù ni?
أمن
Amman yamshi sawiyan
على صراط مستقيم.
Àbẹ́ tó dúró gbọ́nrán báyìí tó ń wo ọ̀ọ́kán tó ń rìn, ṣóhun ni ó mojú ọ̀nà ni?
Akramakumullah.
Àbí ẹni tó dojú bolẹ̀? Ẹni tó dojú bolẹ̀ rí kò lè ríran.
Allahu akbar.
Àwa dúdú yìí, bọ́lọ̀ ń ṣe kẹwa tó àdójúbolẹ̀.
La ilaha illallah.
Ìdójúbolẹ̀ yẹn kò jẹ́ ká ríran, kò jẹ́ ká mọ nǹkan tó kàn. Èèyàn ẹni. Ó tún sọ ń bò mí inú súra yẹn náà ni.
أكرمكم الله.
Amshu fi manakibil ard
Wa kulu min rizqihi
wa kulu min rizqihi wa ilayhi nushur.
هو الذي
Ja'ala lakum al-arda zalulan.
هو الذي جعل لكم
Láti gbà tá ti wá wà tí wọ́n ti wá gbé kinní kalẹ̀ yìí, làwọn ti gbéṣẹ́ wípé wọn ò ní sẹ́tù. Ẹ̀yìn lápèjúwe, àtìgbà tí Amẹ́ríkà ti mọ̀ yẹn, wọ́n dẹ̀ àti British àti France àti Germany, wọ́n wá múra ní nǹkan bíi 70. Henry Kissinger ní Amẹ́ríkà, ó ń jẹ́ bí waziru kharijiya. Wọ́n ti wá plan ẹ̀, ó wà ńlẹ̀ títí dè ní òun náà ń lò wọn kúrò ń díẹ̀. Wọ́n ti tó kalẹ̀ step by step, step by step, step by step. Ẹ pé ọ̀nà tán bá bọ́nú eléyìí, eléyìí ládẹ̀ sí wọn. Tán bá bọ́nú eléyìí, eléyìí ládẹ̀ sí wọn.
La ilaha illallah. La ilaha illallah.
Wọn ní sẹ́tù.
Tán bá ti ń ta ẹ̀gún kan yọ, kòtò míì tó ti wà níwájú tí wọ́n ti délẹ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n àwọn ti Wọ́n ti sẹ́ẹ̀tì gbogbo ẹ̀ kalẹ̀.
Allahu akbar.
Plan ni.
Akramakumullah.
Plan ni.
Lọ́jọ́ ayé ó mọ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Ó mọ̀ lọ.
Plan tán dẹ̀ níyì, tán bá ti lò ó, bóun bá kú, tẹ́lómi bá débẹ̀, ẹlòmíì ó gbé.
La ilaha illallah.
Ó ti wà lákọọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kálukú ń tọpa ẹ̀.
Wọ́n ń tọpẹ́ ni.
Hayyakumullah.
So gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Kò ṣẹ̀ṣẹ̀ wà ní ètò.
Allahu Akbar.
Ìlú ò fararọ, gbogbo ò ṣe kíní kan, wọ́n ò fẹ́ ó fararọ. Wọ́n ò fẹ́ kí Nàìjíríà, the most populous black country láfíríkà, Nàìjíríà ni.
Allah.
Nàìjíríà ni. Wọ́n dẹ̀ mọ̀ pé a ní orí pípé. Potentials ó wà. Tán bá fi wá lára balẹ̀, á lajú, á mọ ètò nǹkan tó kàn nígbésí ayé wa.
Allahu Akbar.
But ẹ ṣáàjà máa dà wọ́n rú. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó kàwé nù wa tí wọ́n kàwé gan, wọ́n lajú sí kínní. Wọ́n lajú sí. Ní 70s, tí Nàìjíríà bá dé Britain, wọ́n máa gba ẹrù lọ́dọ̀ ẹni àwọn òyìnbó. Gbẹ́rù wá, ọ̀gá ni.
La ilaha illallah.
Ọ̀gá sá, ọ̀gá dé ni.
Ní 70s.
Bẹ́ẹ̀ ni, ẹ béèrè gbogbo àwọn tó lọ kàwé.
Allahu Akbar.
Ṣé wọ́n ń jókòó sọ́hùn? Wọ́n yìí fẹ́ jókòó. Wọ́n yìí fẹ́ jókòó sọ́hùn.
Allahu Akbar.
One, òtútù. So ṣé wọ́n wàá máa fara po òtútù yẹn ni? Wọ́n ò ní jókòó sọ́hùn.
Tí wọ́n sì mọ̀ pé wẹ́dà lú àwọn ó bára mu.
Ó bára mu tí ò sí kinní. So ìyẹn, wọ́n máa gba báàgì lọ́wọ́ ẹni, ọlọ́pàá wọn yóò máa bẹ́rí fún ọmọ Nàìjíríà ni.
Allahu Akbar.
Àga ó dá taxi dúró. Ah, wọ́n ti mọ̀ pé olówó ni, wọ́n rọrọ̀ ń lu wọn.
La ilaha illallah.
But ní ìsìn, 80s, a ní kí lẹ́ ń pè, inú Commonwealth la wà.
Naam. Akramakumullah.
A lajú síbẹ̀. Olórin wo ló mọ orin kọ jù, òun lá máa tẹ̀lé kiri. Ta lẹni tó mọ bọ́ọ̀lù gbá jù, òun lá máa tẹ̀lé kiri. Ta lẹni tó gbogbo kinní yìí lọ́dọ̀ wọn nígbà táwọn bá ń ṣiṣẹ́, àwọn tó ń ṣiṣẹ́ ń ṣiṣẹ́
Allahu Akbar.
lọ. So ẹni tó ń gbá bọ́ọ̀lù ń gbá bọ́ọ̀lù, eré lòun ń ṣe. Wọ́n tún fi ń káwó. Torí klọ́ọ̀bù míì tó bá wà, klọ́ọ̀bù yẹn ó níye tóun máa àwọn tó ń bẹ́ẹ̀tì tó ń ṣe kínní, wọ́n máa bẹ́ẹ̀tì lórí ẹ pé àwọn iye góò báyìí ló máa ní iye ìyẹn làá wá jókòó tì nínú ìlú wa ń bì.
La ilaha illallah.
Kí tiẹ̀ ló sọpọ́ọ̀tì ẹ̀yìn Chelsea àbí kí lẹ̀ ń pè? O kò o ní ìpín kan tó fẹ́ gbà ń bẹ̀, o ní kíní kankan tó fẹ́ gbà ń bẹ̀. Ẹ̀rí tí ó máa wá jà, tí ó máa wá ṣe kíní. Ẹni, torí
Kódà àfáà mi wà tí wọ́n bá na tíìmù rẹ̀ kò ní jẹun léjọ.
Ebi ni ò pa. Ebi ni ò pa. So
Ó fi wá kaṣọ tíìmù sọ́rùn.
Allahu Akbar.
Aha.
Allahu Akbar. Àwọn àìsíríọ̀sì òun làrùn tí wọ́n dà sáàrin wa.
Bẹ́ẹ̀ni.
Allahu Akbar.
Ibẹ̀ láti máa ẹni tí ó bá support Arsenal, tí ó support, ṣé Arsenal jẹ́ klọ́ọ̀bù rẹ̀ ní Nàìjíríà bí?
Allahu Akbar.
Eré tí wọ́n dà sí wa ń gbánu.
Bẹ́ẹ̀ni.
Àwa náà sì gbà tọwọ́ tẹsẹ̀. Akarabọ̀ à ń ṣe.
So
Ó wá kú kí làákàyè dàgbà báyìí.
A ní nǹkan tá a ní bùkátà lára wọn. Wàláì làzim. Nàìjíríà ní nǹkan tó já sí pé kò sí gbogbo nǹkan tá lè bùkátà lára àwọn náà máa bùkátà wa.
Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ sọrú ìran mineral tó wà ní láyé yìí tí wọ́n ń lò tí ò sí Nàìjíríà yìí.
Allahu Akbar.
Kò sí.
Allahu Akbar.
Nǹkan ọrọ̀ sí ni.
Allahu Akbar.
Owó ni.
Allahu Akbar.
Owó yẹn tí wọ́n wá kọ́ wa níbí yìí pé ẹ ṣáà ti máa, ẹ máa ṣe yahoo, ẹ máa ṣe kí òun làwa náà wá ń ṣe. Làwọn ọmọ tí ò tó kan lè hàn ṣe, wọ́n wá nǹkan tí wọ́n ń mú nìyẹn.
Bẹ́ẹ̀ni. Wọ́n fi ẹ̀kọ́ lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àìsùn tó yẹ kán máa sin lọ́hùn, yahoo ni bí wọ́n ṣe wọ́wọ́ lákàntì alákàntì. Allahu Akbar.
Ìsìn lọ́hùn tó tiẹ̀ wí yẹn, ìsìn lọ́hùn, á sin lọ́hùn dandan nìyẹn.
Akramakumullah.
Dandan nìyẹn. Ṣùgbọ́n nǹkan tó fẹ́ gbà wá lásìkò, àní jókòó ká máa kó tẹ̀sùbá kiri.
Akramakumullah.
Yóò gbà wá lásìkò.
Bẹ́ẹ̀ni sá. Allahu Akbar.
Mo ronú, mi tí gẹ̀ẹ́tì dáadáa, mi rántí dáadáa. Mo rò pé Shekib Arsalan òun ló sọ, limadha ta'akhkhara al-muslimun wa taqaddama ghayruhum.
Akramakumullah.
Shekib Arsalan òun ló sọ̀rọ̀ ẹ̀, tíra ẹ̀, ó ṣe tíra ẹ̀, tíra ẹ̀ wà. Kálukú wa mú oríṣiríṣi wá, ẹni tó jẹ́ kí mùsùlùmí gbẹ̀yìn láyé rẹ̀ tẹ́lómi fi gbáwájú.
Akramakumullah.
Ọ̀rọ̀ ẹ̀sìn òun nìyẹn. But ọ̀rọ̀ àwọn nǹkan tá a ní tá à ń sọ yìí, àwọn nǹkan tá a ní tá à ń sọ yìí, Lárúbáwá náà gbogbo wọn ẹ̀yìn náà wà.
Allah.
At the consumer nation, a jẹ́ producer. Al-ummatul mustahlika.
La ilaha illallah.
Wal-ummatul muntija. Mustahlika ni gbogbo Lárúbáwá àti mùsùlùmí.
À ń gbà ní kò sí ohun tá a fẹ́ fáyé.
A kò sí nǹkan tá à ń fún wọn.
La ilaha illallah.
Níjọ́ tí títí di kọ́rnù ìṣirí, kọ́rnù sámìnà àṣàrà, ẹ sáà pé 19th century.
Akramakumullah.
Ní nǹkan bí 18 kìíní kan, mùsùlùmí, èyí tí mùsùlùmí dì mú, àwa là ń kọ́ gbogbo ayé ní mímọ̀.
Allahu akbar.
Fèzíyá, kèmíyá, tébù, àwa ni. Andasa, kí lẹ́ ń pè lóyìnbó? Engineering, medicine, gbogbo ẹ̀ àwa là ń kọ́ wọn.
N tí gbogbo mùsùlùmí bízìtì nìyẹn.
Allahu akbar.
Ẹ fi rí tó já sí pé nígbà gbogbo ìgbà táwọn wí, àwọn fàlásífà, àwa ni mùsùlùmí ni, mùsùlùmí ni. So torí pé a gbà yí pé lásìkò yẹn, ta ló ń jẹ́ Europe?
La ilaha.
Láwọn àsìkò táwọn wí, ta ló ń jẹ́ Europe? Europe ẹ̀yìn lẹ́yìn náà wà.
La ilaha illallah.
Àsìkò táwa ń wá mímọ̀, tá à ń ṣe gbogbo, tá à ń produce, tá à ń fi kíní mọ àwọn èèyàn.
Anakumullah.
Àwọn nǹkan ọjà ni wọ́n ń kọ́. Báwo ni wọ́n ṣe ṣe bọ́ǹbù? Bọ́ǹbù ló lè pa irun.
La ilaha illallah.
Nǹkan táwọn ń kọ́ nìyẹn. Ẹni tí wọ́n ń kọ́ yìí, àwa ò yà sí fún di méjì. Ìparun nìyẹn.
Allahu akbar.
Báwa ṣe fẹ́ yẹ
Allahu akbar.
àgbáyé ní mímọ̀,
Bẹ́ẹ̀ni. Òun ni mùsùlùmí mójútó.
òun ni Mùsùlùmí mójútó.
Àmọ́ àwọn ẹni tí ayé fẹ́, tí mùsùlùmí fẹ́ yè, báwọn ó ṣe parẹ́ lẹ́ẹ̀kan náà.
Kò tí ẹ̀ wọ́n tí ẹni táwọn bá bá jà,
Káì.
Wọ́n ṣe da alágbára.
bí wọ́n ṣe di alágbára.
Tẹ́nìkan ò ní lè kojú wọn.
Àhán. So ń lọ wà nù hadisi ìtaaka ní pé àlùmọ́ nẹ́bí ó di warakatun bila shauka.
La ilaha.
700 sana.
La sab'mi'a sana. Báńkà hadisi yẹn.
ثم تكون ورقة وشوكة إلى تمام 1000 سنة.
Aha. 1000 years.
ثم تكون شوكة بلا ورق.
Wọ́n tún wá di ewé lásán tí ò lẹ́gùn lára. Ní ọdún tí ó tún tẹ̀lé, ṣe máa pé 1000 years yẹn,
Akramakumullah.
Àti lo
Ìpele alákọ̀ọ́kọ́.
Àti lò pele alákọ̀ọ́kọ́ 15,000 àbí 1500 láwàá yìí.
1448.
400 àìbẹ́ẹ̀ 15.
Bẹ́ẹ̀ ni sà.
1448 láwàá.
إن مثلكم كمثل ورق بلا شوك إلى 700 سنة ثم تكون أمتي ورقا وشوكا إلى تمام 1000 سنة ثم تكون
Wọ́n tún di ewé tó tún ní ẹ̀gún.
ثم تكون أمتي شوكا بلا ورق.
Wọ́n tún wá di ẹ̀gún lásán tí ò léwé.
فلا ترى فيهم إلا سلطانا جائرا.
Ọba tó bá rí láàrin wọn, olóyè tí ó rí láàrin wọn, aláṣẹ tó rí láàrin wọn, jairan, alábòsí ni.
Allahu akbar.
أو غنيا بخيلا.
Ìyẹn ni pé olójòrò. Olójòrò ni, àbí kó jẹ́ olówó tó yá sí pé ahun ni.
أو عالما راغبا في المال.
Àbóní mímọ̀ tó yá sí pé owó ló ń lé.
Allahu akbar.
Kò lé nǹkan kan míì.
أو عابدا مرائيا.
Ẹni tó ó rí wọn, ẹlẹ́sìn tó bá rí ńgbà náà, kárí mi lásán ni.
أو فقيرا كاذبا.
Àbí olòṣì tó yá sí pé òpùrọ́ ni.
أو تاجرا فاجرا.
Àbí olówó tó ń ṣòwò tó sì já pé fájírù ni.
Bìlẹ̀jẹ́.
أو صانعا خائنا.
La ilaha illallah.
Òṣìṣẹ́ tó rí ńgbà náà, alábò oníjàmbá ni.
أو شيخا غافلا.
Àgbàlagbà tó rí ńgbà yẹn, gáfìlàn, kò sí nǹkan kan lórí ẹ̀.
Kò ní nílàákàyè.
Kò ní nílàákàyè.
Òpònú ni. أو شابا فضيحا.
Àbí ọ̀dọ́ tó rí ńgbà náà, kò ní nítìjú.
أو امرأة لا حياء لها.
Àwọn obìnrin tó rí ńgbà náà kò ní ní ìtìjú.
ثم قال عكاشة كيف يكون ذلك الزمان؟
Ẹ jẹ́ a dá dúró mẹ́rin.
أكرمكم الله.
So bó ṣe rí nìyẹn.
Anakumullah.
Bá a ṣe rí, Ànábì ti júwe ẹ̀.
Akramakumullah. Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa
Òun la wá rí ní ìsìn pẹ̀lú gbogbo àwọn nǹkan tí mo sọ kalẹ̀, tá a ti ń sọ láti bí káṣá pé bí 30 ìṣẹ́jú.
Akramakumullah.
À ń sọ pé báwo la ṣe fẹ́ yọ nínú àwọn ìgbèkùn wọ̀nyí.
Bẹ́ẹ̀ni sá. Èdè wa
Èdè.
Ó wà nínú ìgbèkùn.
Ah, ẹ ti kọ́kọ́ lọ gbàgbé yẹn náà.
Ká gbàgbé ẹ̀.
Ah, ta lórí tó fẹ́ sọ Yorùbá tààrà fún ẹ nísìn tí ò ní kí òyìnbó bọ̀?
La ilaha illallah.
Ah, tó bá sọ Yorùbá sọmọ Yorùbá, kò gbọ́ nǹkan tó ń wí. Sòyìnbó sí ahẹ́n, yọ máa ní ahẹ́n, àwọn tó lajú rè.
La ilaha illallah.
Ah, ṣé ó gbà pé èdè tòun tó ń sọ yẹn wọ́n lajú?
Allahu akbar. Ká gbàgbé ẹ̀.
Ah, ah. Níjọ́ kan, ó ti pẹ́ o, ní White House yẹn, wọ́n ń pọnmi ní ilé àwọn ají ṣáò tó tì. Èmi dẹ̀ ń wá láti bẹ̀, èmi ń pọnmi bẹ̀. Ájì Láti Àbánikọ́ndá yóò wá láti ilé wọn, òun náà ń pọnmi bẹ̀. Àwọn míì náà ń pọnmi níbẹ̀. Lẹ́nìkan bá wà ń bẹ̀, ọ̀rọ̀ ṣá, èdè àìyedè kan ṣẹlẹ̀ ń bẹ̀. Níbi ẹnìkan kùn mí ní kinní kan ni ló bá ń sọ òyìnbó. Mo kọ́kọ́ dákẹ́ mọ́ òun wípé, "Ah, èwo ló ń sọ yìí?" Ìgbà tó yá ó dẹ̀ kan náà, wọ́n á pe orúkọ ẹ̀ bí nǹkan. Mo ní, "Ah, Yorùbá ni ẹ́, Allah ó díẹ̀. Ṣé ẹ wò òyìnbó ní gbogbo wa tá wà ń bì? Òyìnbó ńgbà tó ń sọ òyìnbó látàárọ̀. Ṣé òyìnbó ẹ́ Nídìí àá.
Nídìí ẹ̀rọ.
Sókè ọmọ bó ṣe rí. Bí wọ́n ti Àwọn ti gba èdè yẹn lọ́wọ́ wa.
Tipẹ́tipẹ́ wá. Allahu Akbar.
So tí wọ́n bá fẹ́ dá padà, nígbà tí Professor Babs Fáfúnwá tó jẹ́ minister of education,
Akramakumullah.
Wọ́n ní wọ́n máa kọ́ àwa Yorùbá, wọ́n máa kọ́ Yorùbá, àwọn Haúsá kan máa kọ́ Haúsá lọ́dọ̀ wọn, Ìgbò kan máa kọ́ Ìgbò. Wọ́n á gbé kalẹ̀ ńgbà yẹn pé Wazobia. Wazobia tí wọ́n fi kalẹ̀ yìí, tẹ́ bá wọ kíláàsì kẹ́kọ̀ọ́ wọn Yorùbá, mathematics tẹ́ fẹ́ fi kọ́ wọn, èdè wo lẹ fẹ́ fi kọ́ wọn?
No.
Wọ́n ṣáà ń gbìyànjú gbogbo ẹ̀ mọ́ra wọn. Bẹ́ẹ̀ dẹ̀ ni mathematics kò nídìí èdè.
Bẹ́ẹ̀ni.
Mathematics kò nídìí èdè. Nílẹ̀ Haúsá tèmi mo ṣiṣẹ́ ń bẹ̀ rí, Russian àbí India tí ó gbọ́ kíní dáadáa, òun ni ó máa kọ́ wọn ní mathematics. Kò sí mọ̀ kíní kan, àmọ́ mathematics yẹn ó mọ̀.
Àmọ́ lọ́dọ̀ wa, òyìnbó ni wọ́n tún máa fi kọ́. Òyìnbó Ni wọ́n máa fi kọ́.
Bẹ́ẹ̀ni.
Báwo ló ṣe fẹ́ yé?
Allahu Akbar.
Lughatul um, èdè màmá téèyàn tó ń sọ.
Akramakumullah. Èdè abínibí.
Abínibí. Bẹ́ẹ̀ ṣe wà yìí tẹ́ jókòó tẹ́ ń wò mí, kò sẹ́ni tí ò máa sọ̀rọ̀. Ẹ́?
Anakumullah.
Kò sẹ́ni tí ò máa sọ̀rọ̀. Kí lẹ fi ń sọ̀rọ̀?
Allahu Akbar.
Ẹ́? Ẹ̀ń tẹ́ fi ń sọ̀rọ̀ yẹn, òun ni lugatul um.
Akramakumullah.
So lugatul um yẹn, tẹ́ bá fẹ́ gbé èdè yín, nǹkan tẹ́ ń rò, tẹ́ bá fẹ́ gbé sọ, ẹ wàá gbé jáde pé n tí mò ń rò ní, àbí n tí mo fẹ́ sọ ní.
Anakumullah. Akramakumullah. Akramakumullah.
So lógà tó fẹ́ mú jáde ìyẹn, èdè míì ò lè, kò sí tó bá fẹ́ sọ lára, ó kọ́kọ́ ti rò ó gbúrúrú nínú èdè tiẹ̀.
Èyí ó fèdè Yorùbá process ẹ̀ sínú.
Bẹ́ẹ̀ni, òun ni processing ẹ̀
Bẹ́ẹ̀ ni sà, ó ti lọ dáadáa.
Ó tó máa wá gbé bọ́ta.
Akramakumullah.
So béèyàn ò bá ní kó máa ṣe kí wàhálà ni ó jẹ́ fún kó tó fèdè òyìnbó rò, kó tó sọ sí Yorùbá, kó tó fèdè Yorùbá sọ, kó tó èdè òyìnbó sọ, kó tó gbé sí Yorùbá ni ó fi ronú kíní yẹn, wàhálà ni ó dálẹ̀.
Akramakumullah.
So ìyẹn bẹ́ẹ̀, wọ́n fi èdè yẹn dà wá rú. Ẹlẹ́ẹ̀kejì ní nǹkan mẹ́ta ni mo ní wọ́n gbà.
Ọ̀làjú.
Ẹ Yorùbá ti rí pé òun ò lajú tóun ò bá sóyìnbó. Eléyìí tó yẹ pé illiterate làwọn eléyìí.
Allahu Akbar.
Kò lajú nìyẹn.
Akramakumullah.
Bọ̀ tó bá ti bọ́ta ní ìsìn, tó bá kíní kan tó bẹ̀rẹ̀ sí sọ òyìnbó dàbí ọ̀pẹ rẹ̀.
Pé
Àwọn ni ah yes.
Learned fellow.
Kódà kó má lè ronú gbé nǹkan kan gidi rò.
Ṣé ó sì àti ń sọ òyìnbó náà?
Ṣé àti ń sọ òyìnbó?
Allahu Akbar.
Ìyẹn wọ́n fi kó wa ní, wọ́n fi mú wa lẹ́rú sìn lọ.
Akramakumullah.
Sọ̀yọ́ lè gbé ìbò gan kéré ẹ̀sìn mọ́ pé.
Àdàdà.
Ok.
Àwọn DJ tó òyìnbó náà ń sọ, kí ni làákàyè tó wà nínú nǹkan tó ń sọ? Kí ni làákàyè tó wà ń bẹ̀? Ẹ̀yìn kí ni orúkọ ẹ̀? Àwòkó. Ó gbédè, kò sédè tẹ́ sọ sí tẹ́ fi kọ́ tí ò ní mọ̀ sọ. Kí wàá ní ìròrí ẹ̀?
Èyí kò tọ́.
Ayé kò tọ́.
Akramakumullah.
Allahu Akbar. Masha Allah. Misal wadih.
So nǹkan tó fi gbé kalẹ̀ òun ni èdè yẹn.
Akramakumullah.
Èdè tó gbọ́ òun ló lò tó fi rorí tó fi gbé kalẹ̀. So gbogbo kinní yẹn wọ́n dàrú mọ́ ara ní lójú. So àmì ta fẹ́ mú.
Allahu Akbar.
Nígbà kan òyìnbó Gẹ̀ẹ́sì là ń sọ. Lénìí òyìnbó Amẹ́ríkà là ń sọ. Àwa ó wá dàrú. Àmọ́ èyí ta fẹ́ mú. Àmọ́ èyí ta fẹ́.
Bóyá British English ni.
Bóyá British English ni, bóyá American English ni.
Tẹ́ débi kíkọ kalẹ̀.
Àdébí kíkọ center. Center nínú Gẹ̀ẹ́sì.
Bẹ́ẹ̀ ni sá.
C E N C R E.
N Century.
R E ni ó parí ẹ̀.
Akramakumullah.
Ní ti Gẹ̀ẹ́sì. Àmọ́ tó wá jẹ́ ti Amẹ́ríkà ni, ER ni ó parí ẹ̀.
Center. Century center.
So gbogbo kìíní ẹ̀ wọ́n dàrú mọ́ wa ní Àmì ìta àwa náà wà mí ìta fẹ́ ṣe.
La ilaha illallah. Ó wá di bí ọmọ tó fẹ́ kọ WAEC ni tó ń fi Yorùbá Èkó kọ WAEC.
Wọ́n ti ẹ̀tún wá débì kan, bí shorthand ló fẹ́ lò ní bí
Abbreviation kò tí.
Abbreviation ni before, awakọ̀ B4 4 ẹ̀rin.
Bẹ́ẹ̀ ni.
Akọ̀ B, awakọ̀ 4 ẹ̀rin.
Bẹ́ẹ̀ ni sá.
Kí ló kọ yìí? Wọ́n ní before. Ah, ah. So èèyàn mọ èyí tí gbogbo kíní ẹ̀ wá dàrú.
Ó dára fí àti àdàdí pọ̀.
Bẹ́ẹ̀ ni. So
Ìyẹn.
Ẹni mo ṣe dárúkọ politicians, zikrul khas, zikrul am ba'da al khas. Àwọn míì wà nù wọn tó dá o, àmẹ́ yìí tó pọ̀ jù, àjẹrá ló kù. Jẹ̀lú kò ń ṣòṣèlú. Ẹ̀rín ni ó máa fi bá ti yín jẹ́. Ẹ̀rín, ẹ rò pé ó fẹ́ ṣe nǹkan gidi ni, irọ́ ni. Irọ́ ni. Gbogbo ọmọ ìlú náà ti wá kó sábẹ́, wọ́n máa pariwo ẹ̀, ee, ṣe kinní kan, ṣe igbá, ṣe ìyàwó. Òun ló sì ń ba tí wọ́n jẹ́ lọ yìí.
Anakumullah.
Wọ́n máa ń pè lálàánú mẹ̀kúnnù.
Aláàánú mẹ̀kúnnù, aláàánú wo? Ẹni tó ń rówó ṣàánú, àánú wo ló ṣe?
Allahu Akbar.
Náà.
Khamisan.
Ẹlẹ́ẹ̀karùn-ún.
Aljubunu walhala'u.
Ojo, kójó wà. Ojo yẹn kò ní láyà àti lè Face challenge.
Face challenge. Akramakumullah.
Yóò sá sábẹ́. Ẹ jáde, sára fi mí lẹ́ báyìí, jẹ́ rọra máa ṣe o.
Walhala'u.
Ẹ kí lẹ́ ń pè yẹn? Ẹ tẹ́lẹ̀ tó bá ti láwọn ó la yóò níwọ̀ bíà. Ẹ̀yìn a ní tó lójú kòkòrò bá tó bá ṣe kíníyàn yóò pòórá ni. Olójú kòkòrò àpò ìpòórá.
Sadisan.
Kí ni ẹlẹ́ẹ̀kẹfà?
Al-ya'su wal-qanutu min rahmatillah.
Kálukú ó fẹ́ jákàn bí pé ǹjọ́ Ọlọ́run lè kẹ́hùn báyìí.
Allahu Akbar.
Ẹ̀yìn ó jákàn pé ǹjẹ́ ayé yìí lè dá mọ́.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ dẹ̀ ni ó sì lè dá. Tá a bá dá.
Sabi'an.
Ẹlẹ́ẹ̀keje.
Al-jumudu ala al-qadim.
Kò takú pé tàwọn bàbá wa là ń ṣe lọ. Oh, move. Báyé ṣe move. Àwọn jùmúdù lórí nǹkan táwọn èèyàn ti gbé kalẹ̀ ló takúlé lórí. Kò ní yí padà. Ẹ ṣáfilẹ̀ bẹ́ẹ̀.
Wọ́n ní o tún nǹkan ṣe kó bá òde ìsìn mu, kò ní ṣe. Ah, rárá, bọ́n ṣe fílẹ̀ fílẹ̀ o.
وخير الناس ذو حسب قديم أقام لنفسه حسبا عقدهم.
Wọ́n ní trust nínú ara wọn.
أكرمكم الله.
Wọ́n ní trust nínú ara wọn.
تاسعا.
Ẹlẹ́ẹ̀kẹsàn-án.
والأخير فساد الحكام والعلماء.
Òun ló gbẹ̀yìn. Ìbàjẹ́ àwọn àfà, ìbàjẹ́ àwọn aláṣẹ.
والحكام.
Àwọn aláṣẹ náà nìyẹn.
أكرمكم الله.
Àbí?
حياكم الله.
Ah, nígbà tádájọ́ bá ti tí wọ́n dáhánà fil qada'i wa qadil ardi dáhánà fil qada'i fawailun summa wailun
داهن القضاء. ثم ويل ثم ويل لقاضي الأرض من
قاد السماء
لقاضي الأرض
من قاد السماء.
Hukam, àwọn aláṣẹ ni. Hukam, àwọn adájọ́. Ọ̀gbọ́.
Anakumullah.
Hakama.
Bẹ́ẹ̀ni, hakimul bilad.
Hakimul bilad.
Bẹ́ẹ̀ni.
Adájọ́ kọ́ nìyẹn.
Àwọn olórí ìlú.
Olórí ìlú. Hakimu aláṣẹ.
Anakumullah.
Hakimu adájọ́.
Akramakumullah.
Méjèèjì ni.
Àwọn adájọ́ abẹ́ aláṣẹ làwọn wà.
Bẹ́ẹ̀ni. So kí lórin ta kà ní ìsìn?
وقد الأرض داهن في القضاء إذا كان الأمير كاتبه.
Katibu.
Tí
Khana al-amir.
إذا كان الأمير
Kí lẹ́yìn pé àmírù aláṣẹ tóun
Naam.
وكاتبه
àti akọ̀wé ẹ̀ tí wọ́n bá dalẹ̀, tí wọ́n bá dalẹ̀.
وقد الأرض داهن في القضاء.
Adájọ́ ọlẹ̀ ó wá forí pawọ́
في القضاء.
níbi ẹjọ́ tó fẹ́ máa dá. Wọ́n pè sẹ́yìn pé wá, ó gbọ́dọ̀ dá ẹjọ́ yẹn báyìí ni kò ṣe dá.
فويل
Ègbé kó máa bá.
ثم ويل
Ègbédégbé kó tún máa bá. Ègbédégbé kó máa bá.
من قاضي السماء.
Ó máa bá adájọ́ orí ilẹ̀ látọ̀dọ̀ adájọ́ orí sánmà.
Allah.
الله أكبر.
Látọ̀dọ̀ Ọlọ́run.
الله أكبر.
Allahu akbar.
Bẹ́ẹ̀ ni.
إذا صلح الوالي تحسن عيشنا.
Táwọn tá a fi jẹ gọ́vnà tí wọ́n bá dá,
تحسن عيشنا.
ìṣẹ̀mí wò dá.
وعاش بأمن كل راع ومتبع.
Orí gbogbo ẹni tí ó darí àtẹni tá ń darí,
عاش بأمن.
wọn ó fọkàn balẹ̀, kò ní sí bandit lénìí, kò ní sí lọ́la.
وإن فسد الحكام.
Ìyapẹ̀ ẹnu yẹn fẹ̀ sí.
ثم سألوه.
Wọ́n á bi léèrè pé
ومن هو الحكيم؟
Ta lẹni tó gbọ́n?
فقال هو من يعرف مع من يتكلم.
Ó wá sọ fún wọn pé Mọ̀rú ẹni tí ó bá sọ̀rọ̀.
ومتى يتكلم.
Nígbà wo ló sọ̀rọ̀.
وكيف يتكلم.
Báwo ló ti sọ.
Allahu akbar.
Ọ̀jọ̀gbọ́n nìyẹn.
أكرمكم الله.
Ẹni tí ò bá mọ gbogbo orú eléyìí kò gbọ́n.
Allahu akbar.
Ah, ẹ̀yin ó yá béèrè.
Ọlọ́run jẹ́ àárí bàbá Mudiru Markaz. A ti gbọ́ àwọn àlàyé yìí, ó sì yé wa yékéyéké. Ibi ọ̀rọ̀ àdánwò tó bá wa nílùú yìí náà ni mo fẹ́ kí àwọn bàbá ó tọ́ wa níka, kí wọ́n sì fún wa ní ìmọ̀ràn lórí ẹ̀. Ọ̀nà wo láti kúrò nínú àdánwò yìí? Àwọn èèyàn ń fa lọ́ọ̀ láì tó pọ̀. Àwọn kan ní ntọ́ kan ni pé ká lọ jòkó, ká bẹ̀rẹ̀ sí bẹ lọ́hùn, àdúrà ló lè yanjú ọ̀rọ̀ Nàìjíríà yìí. Àwọn kan ní ara kì í ṣe ní tàdúrà lè ṣe. Àwọn olórí wa ní ká ṣáà máa pariwo wọn tán bá ṣe tán tí wọ́n ò tún ṣe lónìí. Tá a bá dẹ̀ wo ní Nàìjíríà lónìí, nínú 195 countries lágbàáyé, nọ́mbà 26 ní Nàìjíríà wà ní country tó ní mọ́sálásí jù. Nọ́mbà 3 náà wà ní country tó ní ṣọ́ọ̀ṣì jù. Ṣé ṣọ́ọ̀ṣì yẹn náà ni kó tún pọ̀ sí i ni? Àbí mọ́ṣáláṣí la nídìí sí i? Àbáwọn àfáà tí wọ́n jòkó tọ́lọ́run lọ́rùn tí wọ́n bẹ̀ lọ́hùn. Ọ̀nà wo láfi kúrò nínú àdánwò yìí? Á máa bẹ̀ lọ́hùn ni, àbí ibi ìṣàtúnṣe ara wa nínú ilé náà ni pé kí kálukú tún rẹ̀ ṣe láwùjọ. Ṣé tá máa túnra wa ṣe láwùjọ, àwọn tó wà nínú igbó yẹn, ṣé òun lè gbé wọn jáde àbí fún àǹfààní tọjọ́ iwájú ni? Kí láfi kúrò nínú àdánwò tàwa nínú yìí sá?
Naam. Mo ka hadisi kan àbí àyà Kùránì. Inna Allaha la yughayyiru ma biqawmin
غير ما بقوم حتى
Allahu Akbar.
hatta yughayyiru ma bi anfusihim.
يغيروا ما بأنفسهم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. له معقبات من بين يديه ومن خلفه يحفظونه من أمر الله. إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم. وإذا أراد الله بقوم سوءا فلا مرد له وما لهم من دونه من وال.
Ọlọ́run ti fi hàn wá, ó sì fi mọ̀ wá.
Akramakumullah.
له معقبات من بين يديه.
Mu'akibu tí ó lò fún wa, ọwọ́ ẹ̀ ló wà. Bọ́rọ̀ ọwọ́ ó ṣe rí, bí ó ti dà, ọwọ́ Ọlọ́run ló wà.
Allahu Akbar.
ومن خلفه يحفظونه من أمر الله.
Àmọ́ àkíbàtù yìí, ó ń ṣọ́ wa, ó ń ṣọ́ wa, ó ń dáàbò bò wá níbi àṣẹ Ọlọ́run àbí níbi òfin ẹ̀.
إن الله
Ó ti ṣòfin fún wa.
Allahu Akbar.
Òfin tó ṣe fún wa yẹn a ti mọ̀. Mu'akibatu ni.
Akramakumullah.
Ó ní ẹ má jalè, ẹ má pààyàn, ẹ má ṣàbùrú, ẹ má dalẹ̀.
Ẹ má dalẹ̀.
Gbogbo eléyìí wà lọ́wọ́ wa, ó wà létí wa, àmọ́
Ya Rabb.
Ó wà lọ́dọ̀ kálukú.
ó wà lọ́dọ̀ kálukú. Ọkàn kódà kó má gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run rí.
La ilaha illallah.
Allahu Akbar.
Dọ̀míìr,
Akramakumullah.
dọ̀míìrù yẹn ò lè fẹ́ ṣàbùrú. Kò tí yóò máa bẹ̀ sọ̀rọ̀ pé aburú ló fẹ́ ṣe yìí o, aburú ló fẹ́ ṣe léyìí o.
Allahu Akbar. Inbuilt.
Inbuilt ni.
إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم.
Tẹ́ ẹ̀ bá wá ṣẹ̀ṣà lẹ́yìn gbogbo kan tá ti ṣáájú ìta fún yín àti tó wà lọ́dọ̀ yín, tẹ́ ẹ̀ wá ṣẹ̀ṣà yìí pé dáadáa la fẹ́ máa ṣe, Ọlọ́run ò ní yí yín padà o.
La ilaha illallah.
La ilaha illallah.
Kò fún àǹfààní wa, àǹfààní wa náà ló fi ní ká má jalè, òun ò ní tájì.
Ọlọ́run ò ní sọ̀kalẹ̀.
Ah.
Allahu Akbar.
Ẹ má ṣe ṣìnà, ṣó ó níyàwó ni, àbó bímọbìnrin.
Níyàwó. Allahu Akbar.
Ẹ má mutí. Ah. Ṣó ní bíúrì ni? Ah.
Àìwò bá rí bọ́ orí ẹsẹ̀ Ọlọ́run kọ́ ló fẹ́ rí mú.
Ah, ó rárá, ó yàrá bọ́ sórí ilẹ̀lẹ̀ ni. Ó já kọ́ta, ó mutí yónú ni.
إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم.
Èyí tó bá ṣàlẹ́ṣà lọ́lọ́run ó bẹ̀ ṣà. Ṣó ti là á fún yín?
وإذا
Ah, ṣé lè ló fẹ́ ṣá? Má nìṣó.
وإذا أراد الله بقوم سوءا فلا مرد له.
Tó bá ti wá ṣà, tọ́lọ́run bá kó, tó bá má burú dé, Kò sẹ́ni tó lè dá padà mọ́.
La ilaha illa
Wa ma lahum min dunihi min wal.
Nígbà tó mú Boko Haram dé, táǹkì gbé nísìn, ṣe bí nǹkan tó mú dénú ni, iṣẹ́ ọwọ́ wa dẹ̀ ló bì.
Allahu akbar.
Fọwọ́fà wa ni.
Allahu akbar.
Mà fọwọ́ fà.
Àlékún kẹ́, àlékún kẹ́.
Àná Ṣé mo ti
Ó clear dáadáa bàbá. Wọ́n mọ̀ sọ àlékún mi.
Kó máa bá bàbá Maulana Sheikh Adam. Bismillahi kul huwa Allah.
Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad. Wa lam yakun lahu kufuwan ahad.
Bàbá Maulana Mudirul Markaz. Ìṣọ́ Ọlọ́run ní gbogbo ìgbà kọ́lọ́n kó máa bá fi ṣe yín lẹ́ṣọ́.
Àmín.
Laqad ja'akum li ilafi ma'wuzatan surat al-Ikhlas. Lakum rasulun min anfusikum من جوع وآمنهم من خوف.